Ẹ káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà la wà fún gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ dé bá wa lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni ẹ jókòó. Ṣé rí gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àwọn àlejò tí mo gbé wá fún yín lé ní púpọ̀ nù wá àmọ́ wọn, yálà wọ́n jẹ́gbọ́n wa, wọ́n jábúrò wa, wọ́n jálábàágbé wa, wọ́n jọkọ wa, àbí bó tilẹ̀ wù kó ṣe rí wọ́n tàn mọ́ wa bákan. Àmọ́ lórí ètò ilé ní àwọn ni wọ́n ń pè ní The Refreshers. Olórin ni wọ́n, wọ́n á máa fi orin dára. Wọ́n yẹn ń kọrin ní sọmọ lórúkọ, lọ́n kọrin níbi òkú àgbà, kò ń ṣòkú tán ro o, torí àwọn ìpànkẹ́rẹ́ yẹn ò dáa rárá. Wọ́n kọrin wedding, wọ́n kọrin ní ìṣìlẹ̀, wọ́n ti kọrin káàkiri. Mo wá gbé wọn wá lénìí láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé ibo lẹ̀bùn orin yìí gan ti wá, àti pé báwo ní industry, báwo ló ṣe rí. Wọ́n pọ̀ o, àmọ́ díẹ̀ méjì nínú wọn ní pàtó ni mo ní àǹfààní láti gbé wá lénìí láti bá wọn sọ̀rọ̀, lákájọ fọ̀rọ̀ jomi toro ẹ̀rọ ẹ̀tígẹ̀tẹ̀. So gbogbo ẹ̀yin Christian àtẹ̀yin Muslim náà, Ọlọ́run kan náà là ń sìn, worship kan náà là ń, orin kan náà ni, ọ̀nà tá a kò gbà fi ń sìn òun ló yàtọ̀. Lára àwọn The Refreshers tí wọ́n wá bá mi lálejò lénìí, Mr. Wale Gold àti Mr. Ṣẹ́gun Ọlárẹ̀wájú, àwọn náà ni mo máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú. Ó yá, ẹ káàbọ̀ sórí ètò wa.
Yeah, ẹ kúlé o, ẹ kú ètò.
Àkú ètò. Èmi kọ́ lẹ máa wá kí, torí bẹ́ẹ̀ ṣe ẹ ti kí mi ti pẹ́, èmi ti mọ̀. Kó má dàbí pé mo kàn ṣàtótónu lásán, ẹ má lọ disappoint mi. Ẹ wá bá mi fi acapella tó rinlẹ̀, ẹ bá mi fi kí àwọn aráalé wọ́n lè mọ̀ pé yìí ni ẹ gẹ́ ẹ̀ tiẹ̀.
All right.
Ó yá, ẹ bá mi kí wọn.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà?
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ṣe wà o. Okay.
Ìkan lọ báyìí.
Ìkan lọ báyìí.
Ẹ jẹ́ bórin ṣe máa ń rí nìyẹn.
Orin máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Orin ò gbọ́dọ̀ dàbí BRT. Orin gbọ́dọ̀ Orin gbọ́dọ̀ wà versatile.
Tó ní one lane ṣọ́. Onígbọ́dọ̀ wà versatile.
Ó gbọ́dọ̀ lọ sọ́tún lósì.
Ṣẹ́ wá. Olúwa yóò máa bá lọ níbi tó ń bá lọ yẹn, Ọlọ́run máa yẹ kọ́rùn kan. Ẹ wo The Refreshers, ṣé a lè mọ bí ẹ ṣe jẹ́ The Refreshers? Ta ni The Refreshers?
The Refreshers jẹ́ ẹgbẹ́ olórin ti ìyìn rere tí àwọn olóyìnbó ń pè ní gospel group.
Gospel group.
Yeah. So kì í ṣe gospel nìkan náà la máa ń ṣe. A máa ń ṣe contemporary.
Orin ayé.
No. A lè pè lórin ayé. Tá bá ní orin ayé, ayé náà la wà. So a lè kọrin ọ̀run. Ayé náà la máa ti kọrin.
Orin wo láti ẹ̀ lámọ̀ tán kọ lọ́rùn?
Ẹ̀hẹ́, so.
Torí mo rántí olórin kan kọrin, orin wo la ó kọ nígbà tá a bá rí Jésù o? Báwo la ṣe fẹ́ kí n mọ̀? Torí mi ò tí ì rí Jésù. So how do I know?
Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe sọ, Refreshers jẹ́ ẹgbẹ́ amú inú ẹni dùn. Ẹgbẹ́ tí yẹ pé tẹ bá wà tínú yín bá bàjẹ́, tẹ bá gbọ́ wọn yálà níbi ìgbéyàwó, níbi òkú àgbà, níbi ìṣílé, níbi ayẹyẹ, inú yín máa dùn. That's the word, The Refreshers. Ẹgbẹ́ tó múnú ẹni dùn, tó ń refresh àwọn èèyàn. In fact, mo ń sọ fún yín, tẹ́ni tára ẹ̀ ò bá yá tó bá gbọ́ wa, gidi lológo ń yí ni, ara wọn máa jí ni pépé.
Ọ̀rọ̀ tẹ̀dẹ̀ sọ yẹn, mo dẹ̀ mọ àwọn ọkọ̀ tó wà ń gbóbi o. Bóyá tá a bá débẹ̀, song and administration. Àkọọ́lù sọ fáwọn dókítà kan máa lẹ̀ lóògùn mọ́.
Má lóògùn wọn, ara wọn á yá ni. Láṣẹ Èdùmàrè.
Tára àwọn bàbá yá ń kọ́.
Ara wọn máa yá ni. Ẹ jẹ́ ká dán wò. Wọ́n ní dán wò ní lóbi yọ
Ó gbọ́dọ̀ yá.
Dánwò ló bí yọkẹ. Ẹnìkan sọ bẹ́ẹ̀ ń jọ kìnìún àná o. Ó lóun á jí òkú dìde láì ṣe Jésù.
Àwọn òsọ sọ pé sọ pé
Kì í ṣe eléyìí, eléyìí ò ń ṣe pé èèyàn ń gbé ara ẹ̀ ga àbí báwọn náà ṣe máa ń sọ. Wọ́n ní dán wò kó rí pé rere lolúwa.
Bẹ́ẹ̀ni.
A ti lọ sí oríṣiríṣi àwọn àpèjẹ tó jẹ́ pé orin tí wọ́n kọ ń bẹ̀ kò wà edifying, nǹkan táwọn olóyìnbó máa ń pè ní edifying, wípé kán pé okay, orin yìí o, ó yẹ kó tù wá nínú ni.
Kò dùn gbọ́ tó.
Dépòdépò ẹ̀ ó wá ń ó kàn Àwọn èèyàn ṣáà ń ijó yẹn máa wá, àríyá yẹn máa wá, ṣùgbọ́n at the end of the day, kí la fàyọ níbẹ̀?
Wọ́n ṣáà ń kọ́ ṣá.
So òun la ṣe wá wò pé àwa gẹ́gẹ́ bí Kristẹni, tá dẹ̀ jẹ́ ọ̀dọ́ youth, pé ká kó ara wa jọ pọ̀, ká mú inú àwọn èèyàn dùn níbi àṣeyẹ ní ọ̀nà tó bá ti Ọlọ́run mu.
Ní tẹ́ ń gbìyànjú láti sọ fún mi ni wípé The Refreshers ẹgbẹ́ ọkùnrin lásán ni.
Kì í ṣe ẹgbẹ́ ọkùnrin lásán.
Mo tún lè sọ pé ẹgbẹ́ ọkùnrin lásán ni.
Kò sóbìnrin láàrin yín?
Kò sí obìnrin láàrin wa.
Ẹ kí ló dé? Ṣé torí pé
Nǹkan tó tún fi jẹ́ bẹ́ẹ̀ ni pé, ṣé mọ̀ pé tá a bá wà níbi àṣeyẹ, àwọn obìnrin náà ló máa ń yẹ wá sí. Àwọn obìnrin ló máa ń jó jù ní patí, àwọn ló dẹ̀ máa ń ṣó ti yé yín ká máa hẹn. So àwa wò pé àwa ọkùnrin tá a bá kóra wa jọ, àá níyì tó pọ̀ lójú àwọn obìnrin.
Tẹ bá wá fobìnrin sáàrin yín kọ́?
Ẹ má, for now, ẹ má ti jẹ́ kí kó ṣó ti yé yín, kóbìnrin ká máa yé obìnrin sí níbi àṣeyẹ, ní í ṣe níbi tí ọ̀nà àgbèrè o, get me right? So pé tó tá bá lọ síbi àṣeyẹ, tóbìnrin bá wà níbẹ̀, àwọn ìyá wa, àwọn ìyàwó wa, àwọn ló máa ń yẹ wa sí. So lọ́kùnrin
Ló tẹ́ yín lọ́rùn.
Ló tẹ́ wa lọ́rùn.
Mélòó wà ní ẹ̀yin The Refreshers?
Ah, márùn ni wá.
Márùn ni yín.
Márùn ni wá. A ní Emmanuel Aigbe, Peter Owóyọmí, Gbénga Akínúgbà, Ṣẹ́gun àti èmi Ọláwálé.
Ẹ dúró ná, nínú ẹ̀yin márààrún, èwo ló ti gbéyàwó sílé nu yín?
At least àwọn méjì ti gbéyàwó.
Àwọn méjì tí wọ́n sì ń bí?
Tí wọ́n sì ń bí.
Tí wọ́n ṣe pé wọ́n wà lórí ètò yìí.
Ẹ tí wọ́n sì lórí ètò yìí ti gbéyàwó. Ìkan nínú wa, mi ì ní dárúkọ ẹ̀ náà ni.
Ó ń process ẹ̀.
Yes.
Àjẹpọ̀ àwọn tó wà lórí ètò tí mò ń bá sọ̀rọ̀ báyìí báyìí báyìí, wọ́n tí níyàwó.
Àti pé wọ́n ti níyàwó à ni wọ́n ti
Àti ìníyàwó, ṣùgbọ́n àwáyàwó.
Ah, ẹ̀yin brother in the Lord, bẹ́ẹ̀ lè ṣe máa sọ pé ìwà yàwó ká lè mọ bí wọ́n máa dojú àdúrà kọ ni o.
Irọ́ o, kì í ṣe pé bíi tí ká lọ máa gorí òkè.
Ẹ á jẹ́ pé àwọn àǹtí kan ti wà
Ẹ á ti fi ojú sọ́nà fún àwọn kankan.
Ká sọ
Irọ́, wọn ò ṣe Indomie o, wọn ò tí ì ṣe Indomie. Irọ́ o, kò sí anybody tó ṣe. Gbogbo àwa tá a jẹ́ Refreshers yẹn, a jẹ́ unique ọkùnrin, ọkùnrin àkàndá, àbí báwo ni Yorùbá ṣe máa ń pè é, àbí?
Unique, ọkùnrin àkàndá èèyàn.
Àkàndá, unique. So tí bá sọ fún yín pé apart from orin tí a máa ń kọ àti àwọn ohun èlò orin tá a máa ń lò, tó yẹ pé ẹnìkọ̀ọ̀kan wá ń ṣe ìkan nínú wọn, tá a bá bọ́ sí ilé, that is in the home,
In the home front.
We are better cooks.
You are better cooks. Ẹ̀yin ṣe yàtì.
A máa ń oúnjẹ fúnra wa. So
Á jẹ́ pé àwọn àǹtí náà kò ní nǹkan fẹ́ wá ṣe ju kan bóyá kán tẹ́ bẹ́ẹ̀dì.
So kò ní pé a ṣẹ̀ṣẹ̀ ń mú àwọn àǹtí kan kán wá bá wa ṣe noodles àbẹ́fọ́.
Àwọn láti ibi ọdún mélòó ni The Refreshers ti bẹ̀rẹ̀?
A ti tó bí ọdún 4 nísìnyí.
Yeah, Ọdún 4.
Ọdún 4. Mr. Wale, báwo lọdún 4 ṣe rí? Báwo lẹ ṣe ṣara yín jọ?
Ìbéèrè nìyẹn, olótù. Gbogbo wa a ní àǹfààní láti máa jọ́sìn nínú ilé ìjọsìn kan náà. Gbogbo wa dẹ̀ wà nínú ẹgbẹ́ akọrin.